Ndike, look at the motor that God has done for me. You see this car? It is my car.
Ìwọ ló ní mọ́tò ẹ̀.
Yes, I bought this car red-handed with my money.
With your money.
No, I thank God.
Hey, okay.
But you know what? I want to tell you something because I just bought this car not long ago.
You share any?
Yes, but I have plate number, Moko. But they are trying to do my vehicle license, and as I'm talking to you right now, I need like 10,000 naira to complete the vehicle license. 10,000. Ndike, you know what? You see this car key is for me and you. Anytime you want to come and carry it, you can carry it and go.
Okay, our méjèèjì la need the two of us.
Yes, now.
The two of us.
Yes, now.
So how much do you see you need?
Like 10,000.
10,000. Hey, my God. When we tomorrow rí 10,000 now because you need to prepare for this kind of good news. But
Ndike, I miss you. We don't tell you.
You see?
Oh, yes.
Oga say make I collect that Highlander car key.
Wish.
Say tomorrow if you carry bike come office. But no pay o,
Yes.
Thank you. Thank you. Olórí burúkú. Olùṣí olè. Ṣé ìwọ kọ́ ló ní mọ́tò?
Àlàyé má bínú, mo ti gbàgbé ní ìmọ̀ bára lé mo rò bóyá rà ta ni.
Ṣé ìwọ kọ́ ló ní mọ́tò yìí? O fẹ́ gbẹ́ mi, ó máa gbowó lọ́wọ́ mi. Ààyè ẹ̀ ti bàjẹ́ o. Ó mọ̀ pé òṣèré ibu. Ó mọ̀ pé òṣèré ibu. Iṣẹ́ tó mọ̀ pa jọ ń ṣe. Tó mọ̀ pa jọ ń ṣe àjọ ń wo jẹ̀ tó fẹ́ gbà mí.
Kò yẹ kí n ṣe sílé mo fọkọ̀, má bínú jọ̀jọ̀ lọ. Má bínú jọ̀jọ̀, ṣé mo níbi 500?
Ó ò ní ṣoríire.
Ara gbẹ̀gbẹ̀ jẹ́ ìṣòro ara lè
Ara ẹ̀ ó máa gbẹ kú ni.
bóyá 200.
Wọn ò bí ẹrí. Wọn olórí burúkú. Ọlọ́run ti ẹ̀ yọ mí ṣá.